Ìyẹn ni pé Ọlọ́run ń gba ewúrẹ́, ó ń gba àgbò.
Bẹ́ẹ̀ni.
Bí èèyàn bá ṣẹ̀ nílé Ọlọ́run, God said they should bring a ram, a ram that is without sin, ewúrẹ́ mi tí kò tí ì bímọ rí, láti ta ẹ̀jẹ̀ ẹ̀ sílẹ̀. But when Christ died for us and he gave all those 4 liters of blood, they stopped killing ram for remission of sin. Nígbà yẹn, láyé ìgbà yẹn, wọ́n náà máa kó ẹran báyìí, àwọn ọmọ Léfì, àwọn ló ń jẹ gbogbo ẹran. Hallelujah! Ẹ jókòó, màmá mi. On the top of the Leviticus, if you read those Leviticus very well, Aaron and the children of Aaron, they will slaughter the ram. Some places tell them they slaughter the ram. Some rams are to fry, some are to cook, and they will eat and eat and eat and eat. Ajẹ kò wọ́n fẹ́ bẹ́. So Christ saved us from all that. Once you believe in Christ, bí o bá ti gba Ọlọ́run gbọ́ wípé Jésù kú fún ẹ̀ṣẹ̀, all you need to tap is to tap into the word. It's just to tap into the word. Agbára tó jí egungun, tó sọ egungun di alààyè. You just need to tap into the word. Jésù tó kú fún mi. God, Christ is the light. Bí Ọlọ́run ọba tó ń jẹ́ ìmọ́lẹ̀, gbogbo òkùnkùn tó yí mi ká, ó yẹ Ọlọ́run sọ di ìmọ́lẹ̀. It's just to tap into the word. In those days, if you read those Leviticus, you see how they slaughter ram. If you've done anything wrong, just go and bring ram. If you've done anything wrong, just go and bring ram. If you marry somebody else's wife, just go and bring ram. If you do this, just go and bring ram. Òun ni Ọlọ́run gbà lọ́wọ́ wọn. Nígbà tí Jésù ti kú, all you need to do ni pé kó wólẹ̀: Olúwa, mo jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ mi, mo ti ṣe báyìí, mo ṣe báyìí, mo ṣe báyìí. Ó tán. Ó lóun fẹ́ràn ẹlẹ́ṣẹ̀, ó ní ṣùgbọ́n òun ṣe kí ni? Òun kórìíra ẹ̀ṣẹ̀. God loves sinners, but he hates what? Sin.
Take him to sit down.
I beseech us, I beg us, mo fi ìyọ́nú Ọlọ́run ọba bẹ̀ wá. Agbára tó yí òkúta náà kúrò lẹ́nu bodè, orú agbára náà Ọlọ́run yóò sọ kalẹ̀ fún wa lónìí. Nígbà tí Jésù yóò dé, ó kọrin kan ní a ó pa wá lára dà, a ó gbé dé ògo, a ó sì nílé ògo. Ó ní gbogbo wa la ó pa lára dà. Second lesson, First Corinthians 15. Somebody read 51 to 58 for us. It talks about rapture. Somebody read 51, 58 for us. In today's second lesson, it was taken from book of First Corinthians as well, 15, 35 downward. But somebody read 51, 52, 53, 54, 55 for us. We're getting ready to round up, please.
If a moment.
If a moment, is it? No. Ah.
Behold,
Behold, if not take before I start calling it, I am also digesting. So when somebody is reading it, it will sound how, ah, ah, no, this is not what I want. Okay, reading from 51, Mama mi.
Behold, I show you a mystery.
Behold, I show you a mystery.
We shall not all sleep,
We shall not all sleep,
but we shall all be changed.
but we shall all be changed.
In a moment,
In a twinkle of an eye, in a moment.
In the twinkle of an eye, at the last trump.
Yes. As the last trump. Hallelujah. When Christ shall come again, there will be a trumpet. Not kind of trumpet that we hear nowadays. This is a special trumpet.
Fèrè bá dún.
Ní ó dún ẹ̀hẹ́n ṣe nígbà tí fèrè yóò dún lọ́run, nígbà tí fèrè yóò dún lọ́run, nígbà tí fèrè yóò dún lọ́run, nígbà tí fèrè yóò dún nínú wa. Gbogbo wa la ó wà níbẹ̀ lórúkọ ti Jésù.
Àmín o.
He said we will be changed in the twinkle of an eye.
Oh.
Those who died donkey years ago, those who died in times of Sodom and Gomorrah. Somebody was asking us, was in the Bible study. Somebody was asking, all people who died in Old Testament, have they risen? Ṣé wọ́n ti jíǹde? Wọ́n ti jíǹde o. Wọ́n ti jíǹde. Wọ́n ti jíǹde. Gbogbo àwọn òkú tó kú gba Sodom àti Gomorrah, wọ́n yìí wà nínú ilẹ̀. Gbogbo àwọn òkú tó kú Sẹ́yìn, wọ́n yìí wà nílẹ̀. Ìgbà tí Jésù bá dé ni gbogbo wọn yóò jíǹde. Somebody was now saying pé kí ni yardstick tí Ọlọ́run yóò fi wọ́n pé ok, àwọn kan ti kú nígbà tí a ò tí bí Jésù, àwọn kan kú nígbà tí a ti bí Jésù. Ọlọ́run lọ́ba onídàájọ́ ayé àti ọ̀run, kò sẹ́nikẹ́ni tó lè dá. Ó mọ ọ̀pá tí ó fi wọ́n fún wọn nígbà ayé Sodom and Gomorrah. He told them, ó ní inú òun bàjẹ́ nítorí àwọn èèyàn yìí, nítorí pé ibi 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 ní Sodom and Gomorrah. Sodom and Gomorrah, they don't welcome visitors there. They don't give out. They don't want strangers. So when those angels visited Sodom and Gomorrah, they were all out to kill them in Lot's house.
Assignment.
So nǹkan tọ́lọ́run máa fi wọ́n títí wọn, òun ní ìwà wọn. Yorùbá ní ìwà ló ń gbé wa lọ sọ́run. Ọgbọ́n nìyẹn fi ń lólé ayé. Ìwà wa yóò gbé wa lọ sọ́run lórúkọ ti Jésù. Màmá mi, ẹ̀ka bẹ̀rẹ̀ kátó kọrin.
For the trumpet shall sound,
Nígbà tí. For the trumpet shall sound, And the dead shall be raised.
and the dead shall be raised.
Continue, Corinthians.
Incorruptible, and we shall be changed.
Incorruptible, and we shall be changed.
For this corruptible must put on incorruption,
For this our incorruptible must put on incorruptible body.
And this mortal must put on immorality.
This mortal body must put on immortal body.
So when this corruptible shall have put on incorruption,
When incorruptible shall put on incorruptible shall put on incorruptible.
And this mortal shall have put on immortality,
When the mortal shall put on immortality.
Then shall be brought to pass the saying that is written, "Death is swallowed up in the victory."
That is written. Death is swallowed up in the victory. God, Jesus Christ, have swallowed death for us in victory. May we all be victorious in Jesus' name. Agbára ńlá ni Jésù fi wọnú ìsà òkú tó gba kọ́kọ́rọ́ lọ́wọ́ ìsà òkú. Ó gba kọ́kọ́rọ́, ó ní ikú, agbára rẹ̀ dà? Ìsà òkú, ìṣẹ́gun rẹ̀ dà? To round up, Revelation 1, Revelation 1. We're going to sing one song now. We go to prayer. Revelation 1, 9, 9, 10, 11, 12. Somebody there. 9, 10, 11, 12. Revelation. Revelation. A máa gbàdúrà in a different way. We're going to pray in a different way. You have your water. Everybody have their water. Revelation 1, 9, 10, 11, 12.
I, John,
I, John.